Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo. Bàbá oko sóòtú ti dé. Àṣàbí mi ká mi o.
Jẹ́yà lọ́dọ̀ mi torí pé ojoojúmọ́ ni mo máa parẹ́ bí ọtí.
Àṣàbí.
Kẹ́mi ọ̀rọ̀ mi ò ní sùn tí ẹ̀gbọ́n ò ní sọ́lọ́run ọba.
Nínú àmúlùdùn welére.
Ọ̀kan làwa jẹ́.
Amúlùdùn o, ikú ọdún yìí ò kàn ẹ mọ́ o, amúlùdùn o.
Tọdún tó ń bọ̀ ò nípa ẹ̀ amúlùdùn.
Amúlùdùn o, ikú ọdún yìí ò pa ẹ mọ́ o, amúlùdùn o.
Tọdún tó ń bọ̀ ò nípa ẹ̀ amúlùdùn.
Nínú amúlùdùn welére o.
Ọ̀kan làwa jẹ́.
Nínú amúlùdùn nígboro.
Ọ̀kan làwa jẹ́. Amúlùdùn ọmọọba ìlú Ṣàgá. Ọmọọba Ajíbọ́dé.
Amúlùdùn
ọmọọba ìlú Ṣàgá. Ọmọọba Ajíbọ́dé.
Ó yá amúlùdùn.
Ọmọọba ìlú Ṣàgá. Ọmọọba Ajíbọ́dé.
Bàbá Kàfílà olówó pọ̀n. Bàbá Kàfílà tù mí olówó pọ̀n. Ọlọ́wọ́n bá onífẹ́ yan tiẹ̀ sílẹ̀. Ẹ̀yin National Union ẹ kú àmúmọ́ra o. Ẹ kúrò gbòdìyàn o. Ẹni tó bá lọ́nù kan Ọlọ́run á máa kó yọ. Torí tíjọba bá ti ṣe ìjì, ẹni tó ń jẹun ó ti kúrò. Ìyẹn nínú National Union àtọ̀kadà àti tírélà. Gbogbo ẹ̀ máa kọ́kọ́ dàrú wá dojúrú kó tó ṣe tún tò. Torí ṣíàmánu tó bá fi síbẹ̀, òun náà afẹ́fẹ́ yan tiẹ̀ náà síbẹ̀. Àwọn èèyàn tiẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ ẹ ti fìyà jẹ wọ́n nígbà tẹ́yìn kan wà níbẹ̀. Ẹ ti sílé wọn nígbà tẹ́yìn kan wà níbẹ̀. Ẹni bá kọ̀ tí ò bá gbọ́ nínú yín, ó máa tẹ́ gbẹ̀yìn bàbá Rábíà. Ẹ̀yin tá ò yàpá owó yín dà. Wọ́n nílé kan dálù wọ́n yàpá ló ṣe ń náwó èlérè. Níjọ́ tí inú ọ̀tá bá dùn, bó ṣe pọ́npọ́n àṣẹ lódìndín láìsí nílùú London àná fún mi tán. Kájí àwọn tán ò yapa, wọ́n ń rówó lẹ́yìn ẹni tí ó bá náwó fẹ́lẹ́rẹ́ kò lè fúnyàwó ẹ̀ lówó tó tọ́ nínú ilé, kò lè rán mọ́ nílé ìwé èyí tó yege láyé. Torí ara gbádùn lówó máa wà wá ṣá o. Mo ti ń Ṣọ́la tèmi bóyá kò ní ṣe bó ṣe ń ṣe. Àfẹlẹ́gbẹ̀ lówó a tún fún mi lówó. A tún fáwọn tó ń jó lọ́wọ́ gbogbo wọn ti mọ̀. Oníkú lọ́mọdé o, wàmúlùdò ní mòṣì o. Kúlẹ̀ òṣì dákún máa yọ ẹ́ o. Amúlùdùn rẹ o, Àlàó Kàdóso. Bísọ́lá, ẹ jẹ́ ká tiẹ̀ wo gbogbo ẹ̀ sá. Ẹ̀yin ńlá kó fújì gidi gan. Ẹ̀dẹ̀ fẹ́ràn àríyá. Lẹ́yìn Síkírù Àyìndé, ẹ ti mọ̀ pé Wàsíù ló dẹ̀ kan, kọ́lọ́hún jẹ́ ó pẹ́ láyé. Lẹ́yìn Wàsíù Àyìndé, ẹgbọ́n ta ló dẹ̀ kan, ta ló tún kàn? Ẹ má sọ̀tẹ̀, ta ló tún kàn? Gbogbo àwọn olórin wọ́n tó wóró yẹn sọ fún wọn, wọn ò lè lé wá bá Bàbá Ráfíà. Ọmọ tí kò ló dẹ̀ kan Bàbá Ráfíà. Bàbá Ráfíà, àwa ṣùọ̀ nínú olórin o.
Àwa làgbà nínú òní fàájì orin tuntun.
Ènìyàn bá máa ń sọ̀rọ̀ bó jẹ́ kí ká kọrin.
Ọgbọ́n
Tí wọn kì í sábà dáàbò.
Ẹ̀yin elégbè ló ń rú mi lójú Bísọ́lá.
Kí ló rú ẹlẹ́dún ní tẹ̀lé èpè ẹ̀ òun tí a gbọ́.
Tó bá jẹ́
Ti ká kọrin ohun tí o bá fẹ́.
Ibi bá rìn láti bá ẹ lọ.
Pásítọ̀.
Wọ́n níbi ó bá rè là ńlá ti bá mi lọ o kájí mo fẹ́ bí wọ́n ẹ bá ń bí wọ́n pé tèmi wípé ta ló máa rẹ̀ tàbájọ dójú àgbà mi.
Tó bá jẹ́ ti máa rẹ̀ nìkan tí o bá fẹ́. Tó bá kọ̀ lókì a ó fọ́ nìkan.
Wọ́n ní tó bá kàn lókè àwọn fọ́ ní ìkọ̀rọ̀ kájí mo fẹ́ bí wọ́n kọ́kọ́ má lọ gbọ́ kọ̀rì tàbájọ dójú àgbà mi.
Òyìnbó ló fi kọ̀yìn àní láti bá ẹ.
Bó sọ sọ̀rọ̀ yìí pọ̀ mọ́ Tógò, gbogbo wọn làgbà Haúsá. Kí ló tún kù tó fi tún wà jẹ?
Àtọ̀dá wọn bá mi lérí kí ló kútù tí fi rú yín jẹ wọ́n ní yáfí wọ́n ní yáfí wọ́n fa Haúsá kọrin èmi wọ́n ní yáfí wọ́n ní mùtúbà yìí dédé bá wàlàyé wọ́n ní mùjìnà fi kàrúfì.
Òkèrè
Egúngún ní gbogbo òrìṣà jura wọn. Bó bá jẹ́ ti ká kọrin, Àlàó kọrin. Àfi tá a bá ṣàṣù fúnra wa.
Orin tí wọ́n ìṣe ṣàjẹ́ ìkan kúkọ.
Kò sólórí tó lè pé tiwa báwo.
Wọ̀tá o. Dálùwọ̀n. Orin tí wá kì í sórin ìsọkúsọ.
Kò sólórí tó lè pé tiwa báwo.
Kájí igbó ńláńlá.
Lólè tó rí jẹ.
Àtọ̀dá o. Igbó tó gbórí.
Lólè tó rí jẹ.
Àgbo ńláńlá.
Lálálà ó lè wà.
Orin ńláńlá.
Lálálà ó lè kọ́.
Ọ̀rọ̀ ńláńlá.
Lálálà ó lè sọ.
Àgbo ńláńlá.
Lálálà ó lè wà.
Ó yàtọ̀ síra lọ́jọ́ tá a bá
Rárẹ̀ forí sílẹ̀, orí àwọn pàkó.
Lọ́jọ́ níjọ́ tí má forí sílẹ̀.
Orí àwọn pàkó lọ́tà bá forí sílẹ̀, orí àwọn pàkó.
Kájí ẹ̀tọ́ ní kájà ayé bí wọ́n ṣe jayé.
Ẹ̀tọ́ ni ká ló gbà bí wọ́n ṣe ń lò gbà.
Tíríkò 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 kó o dẹ̀ ṣe kinní yẹn fún mi. Aṣẹ́wó dà. Kájí ẹ̀tọ́ ní kájà ayé bí wọ́n ṣe ń jayé.
Ẹ̀tọ́ ni ká ló gbà bí wọ́n ṣe ń lò gbà.
Kájí ká máa
Gbádùn gbádùn ṣáyọ̀.
ẹ jẹ́ ká fi
Àwa ọmọ jayé jayé, ọmọ jayé jayé ni wá. Ìgbádùn láwa, ìyọ̀tọ̀ ni láwa.
Ẹgbẹ́ náà rà mí ọ̀lọ́ o.
Kájíkó. Bákan náà yìí.
Àwọn lẹ́kàn dàálù wọn.
Tóbi.
Wọ́tá níbo ló wà ẹlẹ́lẹ́ ẹlẹ́lẹ́ o. Lukumanu ti lọ. Ògolúwàdà. Amúlùdùn ti ṣe tiẹ̀. Ó tún fẹ́ náwó oyin ilẹ̀ o. Níbi kanáwó. Lẹ́kọ̀ọ́ dàlù wọn ọ̀kẹ́jìrì ara ṣókùn. Gúnni lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Bùnmi bẹ́ẹ̀rẹ̀ lé bàbá ṣùgbọ́n mi. Ọ̀yà ẹ bá ń kọ́ tẹ̀mú ẹ fún ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́ dàlù wọn. Ọ̀yà ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́ dàlù wọn.
Kájíkó.
Ọba ọ̀tá Nàìjíríà limited ni. Ìrírí ayé òkú síbì kan bàbá ṣùgbọ́n mi.
Ẹ wá wo lòkó.
Ọmọlágídí kì í kú.
Lẹ́kọ̀ọ́ fọwọ́ lọ́rọ̀ kò bá wòye. Pálípálí lówó owó ọ̀tá o. Omi o. Omi omi.
Omi
Omi omi omi.
Omi
O ṣeun wọ̀tá lùkùn mọ́nù mi o.
Omi
Ọmọ ó kú ṣe wọn tó lè ṣe.
Omi omi.
Ọ̀ya ẹ̀gbọ́n mi lè kàn dánù wọn.
Ọba ọ̀tá Nàìjíríà Limited ni. Ìrírí ayé òkun síbì kan bàbá ṣùgbọ́n tọwọ́lẹ́rán kò máa wòye ọ̀pọ̀ tó dúdú. Ọ̀pọ̀ táyé ẹkùn ọkọ̀ ìdí rẹ̀ wọ́n ń bínú orí mọ́ ni.
Akáṣọ ìlú
Ooo. Bóyá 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 lukú mọ́nù mi wọ̀ta.
Akáṣọ ìlú
Bóyá lukú mọ́nù mi wọ̀ta. Bóyá olùkú mọ́nù mi wọ̀ta. Ìsẹ́yìn orò. Ìsẹ́yìn orò. Ẹ̀jẹ̀ ní mọ̀kọ́ lukú Ìsẹ́yìn orò.
Ẹ̀bẹ̀ ní mọ̀kọ́.
Ìsẹ́yìn orò.
Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́. Ìsẹ́yìn orò. Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́.
Bóyá Ìsẹ́yìn orò.
Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́. Ìsẹ́yìn orò. Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́.
Ìsẹ́yìn orò.
Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́. Ìsẹ́yìn orò. Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́.
Bóyá Ìsẹ́yìn orò.
Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́. Ìsẹ́yìn orò. Orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́.
Bóyá lukú mọ́nù mi wọ̀ta omi owó mi omi owó mi omi owó mi. Ẹ̀gbọ́n mi lè kàn dánù wọn. Ọba ọ̀tá Nàìjíríà Limited ni. Fọwọ́ lẹ́rọ̀ kò má wòye. Bóyá fọwọ́ lẹ́rọ̀ kò má wòye lẹ́kan. Ìrírí ayé òpin síbì kan ọkọ̀ táyé. Ìrírí ayé òpin síbì kan bàbá ṣùgbọ́n mi o. Wọ́n ń bínú orí máa nílùú lẹ́kan. Ẹ̀gbọ́n ò pé kóyìn má dùn ẹ̀gbọ́n tàlàbó. Èèyàn tírí kódà rẹ̀ tọ̀ ọmọ ọba Látúndé. Ó lé ọmọ mi náwó lọ́wọ́. Ó lé ọmọ ní bẹ́ẹ̀jì. Èèyàn tẹ́sà kò mi ò kúnlékúnlé. Tíríkò. Tíríkò. Bàálù ìlú mọ̀ wò ná. Ọmọlájà wo ló mọ ìdẹ́kun. Èèyàn kúnlé ọ̀rẹ́ mi ìdẹ́sàkó. Ọmọ múra iná mi ò ọmọ àdẹ́ṣe ó ọmọ Bàlátúnjí. Ọmọ múra iná ọmọ Bàlátúnjí. Múra iná bí n bá lè rí láìlọ nǹkan mi ò ní lọ sóde ní Sátidé. Bọ̀dá mi ò Olúwọmọ àbẹ́ òró Olúwọmọ àtàtà. Olúwọmọ òwe. Olúwọmọ àbẹ́ òró Olúwọmọ àtàtà o.
Olúọmọ o.
Olúwọmọ àbẹ́ òró Olúwọmọ àtàtà.
Olúọmọ o.
Yé ẹ̀gbọ́n mi lè kàn, ẹ̀gbọ́n mi lè kàn, ẹ̀gbọ́n mi lè kàn, ẹ̀gbọ́n mi lè kàn dáa. Ẹ̀gbọ́n mi lè kàn, ẹ̀gbọ́n mi lè kàn, ẹ̀gbọ́n mi lè kàn dáa. Sálòkò èwo lè wo. Sálòkò ó ti lọ́wọ́ àjù. Bàbá ṣùgbọ́n mi ọkọ̀ tọmọ méjì èjìrí adé ọmọ dandan ni. Lẹ́kàn wọ́n lé o.
Ọ̀rọ̀ jẹ́ kiri.
Lóko wọ́n lé o.
Ọ̀rọ̀ jẹ́ kiri.
Ọlọ́run ọba ò lè fi ẹ́ lé wọn lọ́wọ́. Ọlọ́run ọba ò bá ti fi ẹ́
lé wọn lọ́wọ́ o. Ọ̀rọ̀ tí mo ṣe. Àbínú ẹni kò lè pa kádàrádà.
Lẹ́kàn
lágbára Èdùmàrè. Àwí wíwí ọ̀nà ògbà ó. Aṣọ ọ̀fọ̀fọ̀ ọ̀nà ògbà.
Lóyún sílẹ̀ àtúnfẹ̀nù wí àpótí àkàrà sábìláwù.
Ẹlẹ́lẹ́.
Lórí ìgbà náà náà o.
Olórí oko.
Lórí ìgbà náà náà o. Kátó bọ̀ bàbá
Àṣìjú ẹnu bá lọ, ikú náà pàdé lọ́nà.
Wọ́n darí dé òjò kan.
Àṣìjú ẹnu bá lọ, ikú náà pàdé lọ́nà.
Wọ́n darí dé òjò kan.
Yé.
Wọ́n ò béèrè lọ́wọ́ orí o. Wọ́n ò béèrè lọ́wọ́ orí o. Ènìyàn dàgbé kàlà bẹ̀rẹ̀.
Ẹni ní kò ní fẹ̀gẹ̀ má fẹ̀gẹ̀ àpọ̀n àpò.
Ẹni ní kò ní fẹ̀gẹ̀ má fẹ̀gẹ̀ àfọ̀n àpò ní tọ̀wọ́.
Lẹ́kọ̀ọ́ ẹni ní kò ní fẹ̀gẹ̀ má fẹ̀gẹ̀ àfọ̀n àpà wọn.
Ẹni ní kò ní fẹ̀gẹ̀ àfọ̀n àpà wọn.
Fẹ̀gẹ̀ Mi ò rá Akínyẹmí mi lágbo. Akínyẹmí ẹ wá fún mi lówó. Bàbá ṣò ẹ wá fún mi lówó. Ríkò gbọ́dọ̀ máa ṣe patí kẹ má má fún mi lówó. Gbó tí bá ń sọ̀rọ̀ ẹ máa ní mo dẹ̀ ń sọ̀rọ̀ ju o. Kọ́rẹ́nsì yẹn wá fún mi lówó. Tí bá ń sọ̀rọ̀ ẹ máa ní mo dẹ̀ ń sọ. Tìrìkò. Náà fi wọ̀ máa ju wọn náwó. Àbúrò bùrọ̀dá mi lukumọ́nù ọmọ. Àbúrò lukumọ́nù mi ò àjùwọ̀n náà fi wù. Aládò gbogbo Àjùwọ̀n àbúrò bàbá rábíà. Àdó Àjùwọ̀n ó ná mi lówó lọ. Ẹ máa wà dó Àjùwọ̀n. Bàbá lẹ́kọ̀ọ́ náwó àṣàbí. Àṣàbí adé mi tèmi. Ẹkún mi, ẹkún mi, ẹkún mi, ẹkún mi, ẹkún mi, ẹkún mi.
Ọmọ lágídí kì í kú.
Ẹkún mi lálùjọ. Mákìtá mi bẹ́bí mi o.
Àṣàbí.
Obìnrin bí ọkùnrin o.
Àṣàbí.
Ẹ máa wòye tí ó fi iná mi o.
Àṣàbí.
CLK direct mi o.
Àṣàbí.
Èèyàn tí kò ní o.
Àṣàbí.
Gbogbo ẹja ńláńlá, ẹja ńláńlá, ẹja ńláńlá. Ìrẹsì ẹlẹ́fọ̀ọ́ tí à ń jẹ o.
Àṣàbí.
Tí ẹ yàtọ̀ lọ́dọ̀ mi.
Torí pé ojoojúmọ́ ni mo bá pa ẹ́ bí ọtí.
Àṣàbí.
Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ mi oníṣùwẹ̀ tí ẹ̀kọ́ òní sálọ́rọ̀.
Èèyàn dúdú bọ̀dá sùn mí wo.
Ọ̀rọ̀ òní sálọ́rọ̀.
Èèyàn dúdú bọ̀dá sùn mí wo.
Ọ̀rọ̀ òní sálọ́rọ̀ ọba.
Ẹgbẹ́ náà ara mi ẹ̀tún dúró náà. Bóbìnrin kan arin tí ń bá rí Kẹ́mi bébì.
Màmá ò fọ́ òun délé.
Ẹ máa wo Mẹ̀múdù bó ṣe ń ṣe bíi dẹ̀ndẹ́. Tí ń bá rí Kẹ́mi special.
Màmá ò fọ́ òun délé.
Àṣàbí mi Kẹ́mi.
Màmá ò fọ́ òun délé.
Àṣàbí mi Kẹ́mi.
Màmá ò ṣẹ́ta délé.
Ẹ máa pọ́n
Tí rẹ kò lé.
Owó pọ́ùn. Owó pọ́ùn. Òde fún mi lọ́wọ́ pọ́ùn. Àṣàbí mi Kẹ́mi. Àná aláwọ̀ ṣe fi wù.
Màmá ò fọ́ òun
Àná aláwọ̀ ṣe fi wù.
Màmá ò fọ́ òun délé.
Bóyá sí ẹ̀kẹ́.
Catering service.
Mọ́fì sí ẹ̀kẹ́.
Catering service.
Kẹ́mi Àṣàbí.
Olóúnjẹ àdídùn. Kẹ́mi Àṣàbí olóúnjẹ tó gbafẹ́. Gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Ẹ tètè kọ sí ẹ̀kẹ́.
Ẹ̀yin onírinṣẹ́ ẹ máa lọ kórinṣẹ́ yín lójú agbo. Ayẹyẹ Ọtí tó láì pèsè ẹ̀kẹ́ o.
Kẹ́mi Àṣàbí olóúnjẹ tó bá fẹ́.
Ayẹyẹ ọtí tó láì pèsè ẹ̀kẹ́ o.
Kẹ́mi Àṣàbí olóúnjẹ tó bá fẹ́.
Ẹ bá fẹ́ gbéṣẹ́ fún wọn, ẹ lè pè wọ́n lórí aago 090 55 66.
515 6
Àṣàbí mi Kẹ́mi o. Tí ẹ yàtọ̀ lọ́dọ̀ mi.
Torí pé ojoojúmọ́ ni mo máa pa ẹ́ bí ọtí. Kẹ́mi ọ̀rọ̀ mi ò ní sùn ẹ̀. Tí ẹ̀kọ́ oníṣẹ́ lọ́wọ́ ọba.
Àṣàbí màmá sí ti a o.
Ọ̀rọ̀ oníṣẹ́ lọ́wọ́ ọba.
Àṣàbí àná ti jẹ́jẹ́ sí o.
Ọ̀rọ̀ oníṣẹ́ lọ́wọ́ ọba.
Àṣàbí màmá sí ti a o.
Ọ̀rọ̀ oníṣẹ́ lọ́wọ́ ọba.
Ẹ̀dùnà obìnrin tó bá bá mi dán fèlèfèlè tó bá bá mi wọ yàrá màá fọ́ pátá tì í. Ṣùgbọ́n tí Kẹ́mi bá bọ́ ṣòkòtò kìíní abẹ́ mi ò lélẹ̀ kò ní ìdìde òògùn kan. Àwọn tó ń rí wa lójoojúmọ́, ọ̀pọ̀ èèyàn ló ń pè mí pé àwọ̀ mi ni, ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé o ṣé Kẹ́mi ò bá ṣe fi òsùn rí o. Ẹdọ́nà ọ̀rọ̀ yẹn kó wà láàrin wa bàbá rábíà. Gbogbo obìnrin tá à ń bá ṣe kọ́ la máa ń fò kó lọ. Eléyìí ó ti kọjá oko omi kò ní lè pẹ́rẹ́. Kẹ́mi special mi bí n bá purọ́ Kùránì ń gbọ́ mo tún fura mi búrọ̀. Àṣà bí pàdí mi o. Tí bá rí Kẹ́mi ìwé mi. Kúnlé mo bọ́ lọ́hùn ṣẹ̀rí ara mi sólò. Àríyọrí lórí Kẹ́mi èmi fọ́ lọ́hùn ṣẹ̀rí ara mi. Ọ̀rọ̀ tí mo bá sọ kò ní ní rọ́nú. Ọ̀rọ̀ tí mo bá sọ ò lè bá rọ́ bẹ́ẹ̀. Mo fọ́ lọ́hùn ṣẹ̀rí
ara mi. Mo fọlọ́run ṣẹ̀rí ara mi.
Ríkò.
Èmi fọlọ́run ṣẹ̀rí ara mi.
Ríkò.
Mo fọlọ́run ṣẹ̀rí ara mi.
Ọmọ Bàlátúnjí.
Èmi fọlọ́run ṣẹ̀rí ara mi. Ọ̀rọ̀ tí mo bá sọ kò lè lọ ìrọ́nú. Ọ̀rọ̀ tí mo bá sọ ò lè bá rọ́ bẹ́ẹ̀. Èmi fọlọ́run ṣẹ̀rí ara mi.
Ríkò ṣe kínní yẹn fún mi. Ọmọ Bàlátúnjí múná iná. Ó dẹ̀ ṣe kínní yẹn fún mi. Ojú kan rè ojú kan ti di àlọ́. Wo wojú mi kan. Ọmọ Bàlátúnjí. Ó dẹ̀ ṣe kínní yẹn fún mi. Ríkò ká tó ṣe kínní yẹn fún mi, ẹ jẹ́ ká kíyẹ̀mí. Ìṣe lájọ wà ní ìgbẹ́. Ẹgbẹ́ tí mo bá wọn rè níjọ́sí. Ẹgbẹ́ tí mo bá wọn rè níjọ́sí. Pálípálí lówó mi ti bára kíyẹ̀mí. Kúnlé odindi lówó mi àkíyẹ̀mí. Ọmọdọ́lápọ̀ wo ṣeun. Ẹkùn ọmọ Akínyẹmí. Odindi lówó mi Akínyẹmí. Olórí oko gbogbo àdúgbò yìí o. Ọmọ Akínyẹmí. Akínyẹmí. Ó dẹ̀ gbé kínní yẹn fún mi. Akínyẹmí kálukú lórí tirẹ̀ lára.
Níbi tó fi yá òwò èèyàn oníṣẹ́ lómi. Láyé mi ṣe ní gbogbo wa pátá ní mọ́lá. Bámúbámú ẹni tí lẹ́mọ̀ bá ní bọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ yìí
lè mú mọ́ká.
Àjàdí. Ríkò gbé kínní yẹn fún mi. Bákíyẹmí bá sọ pé kò sówó irọ́ ló ń pa. Bàbá wa rè torí àwọn ayáwó máa wà sọ ni.
Akínyẹmí mi, ẹ̀wà Akínyẹmí mi, ó ń ṣe kinní yẹn fún mi, ó fún mi ní kinní yẹn o. Akínyẹmí ṣe kinní yẹn fún mi, ó ṣe kinní yẹn fún mi, Akínyẹmí ṣe kinní yẹn fún mi. Yéé Akínyẹmí ó ṣe kinní yẹn fún mi. Ọ̀tá ò mọ yí tó kàn ni wọ́n ṣe ń lérí.
Òtítọ́ ni ó mọ̀ pẹ́rù yẹn lè ṣe oríire.
Bákíyẹmí bá náwó fún mi àpapọ̀.
Bákíyẹmí náwó fún mi àpapọ̀.
Nígbà tá a lọ sí Ùgbẹ́, ẹgbẹ́ tí mo bá wọn lọ bàbá Ráfíà o.
Àríyọ̀.
Ẹgbẹ́ náà àwọn ọmọ ẹgbẹ́ tó wà ní ìtòsí ó yà wọ́n lẹ́nu báwọn tí kò ṣe náwó.
Kájíkó.
Ṣé ẹni pé kékeré ní tíjọ́ yẹn tèmi tún yàtọ̀ o. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ tẹ́ wá bí ẹ máa gúnlẹ̀ láyọ̀ bàbá Ráfíà gbogbo ilẹ̀ màdélé gbogbo Kogi o.
Gbogbo Kogi o.
Ẹgbẹ́ tí mo bá wọn rè
Gbogbo Kogi o.
Abíyẹlé fún mi nìkan torí ọmọ ẹgbẹ́.
Àríyọ̀.
Ẹ̀jẹ̀ fún mi nìkan torí ọmọ ẹgbẹ́. Ó sanwó yín ọmọ ẹgbẹ́. Ọmọ ẹgbẹ́ ọwọ́ yín dà.
Ẹ jẹ́ ká rọwọ́.
Gbogbo Kogi ọwọ́ yín dà.
Ẹ jẹ́ ká rọwọ́.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ ọwọ́ yín dà.
Ẹ jẹ́ ká rọwọ́ yín.
Ẹgbẹ́ ọwọ́ yín dà.
Ẹ jẹ́ ká rọwọ́ yín.
Akínyẹmí olórí oko.
Olórí oko.
Akínyẹmí olórí oko.
Olórí oko.
Ẹgbẹ́ bóyá tíríkò a lè fún mi ní 50,000 méjì torí ẹ̀yin ọmọ ẹgbẹ́.
Kájíkó.
Owó ọmọ ẹgbẹ́ dà tíríkò. Ó dé ní báńkì kan sí torí ọmọ ẹgbẹ́ o. Jíjọwọ́ ẹ̀ káwòrán.
Ọmọ ọba Látúnjí. Ọmọ ọba Látúnjí.
Bóyá tíríkò dà rẹ̀ o.
Ọmọ ọba Látúnjí.
Ó sọ pórin Àlàó Ṣẹ̀fíù. Ó máa ń pa ó bí ọtí ní orin bàbá Ráfíà o.
Ó máa pa ó bí ọtí.
Ẹgbẹ́ náà ara mi. Níjọ́ tí Táyé ológun tó ń ṣe patí.
Rọ̀yìn.
Ẹdó sólò tíríkò lọ sáàgbó ẹ̀. Ọ̀gá mi kọrin fún orí tíríkò wù kò débẹ̀ náwó.
Kájíkó.
Níjọ́ tó ń ṣe ìyàwó fọ́mọ ẹ̀ ó tún pè dádì ìwà síbẹ̀síbẹ̀ kò tẹ́ lọ́rùn. Béèyàn ò bá tọ́lé ọkọ méjì wò kò ní mọ̀ yìí tó dùn bàbá Ráfíà. Ó wá sọ pé èmi Àlàó Ṣẹ̀fíù mi Kúnlé Kàndóso ní bàbá.
Àríyọ̀rí. Kájímọ̀.
Òkúta fẹ́dẹ̀ olórí olè náà rè o.
Alájà làwọn ọmọ alájà o. Alájà làwọn ọkọ alájà o. Alájà làwọn máa ṣe fàájì yọ.
Tíríkò. Tíríkò. Ọmọ Akínyẹmí ẹ̀ka ìmọ̀ye àwọn tó ń bọ̀ ọlọ́run mi dìtẹ̀ o.
Wọ́n ti ré kọjá.
Akínyẹmí o, àwọn tí wọ́n fẹ́ túṣẹ́ ọlọ́run ọba o.
Wọ́n ní wọ́n ti ré bí aláǹsì ọ̀rọ̀ kò ṣe.
Owó ìdání owó tíríkò mi díẹ̀.
Tíríkò.
Akínyẹmí owó tí máa gbà lọ. Akínyẹmí o, bàbá wa rè níjọ́ ta lọ sí Ùgbẹ́ Ẹ̀gbẹ́, níjọ́ ta lọ sí Ẹ̀gbẹ́ ní Kogi State, tíríkò ń ṣe bí erífin owó tẹná mi kò í tó.
Àríyọrí.
Ẹ má jẹ́ ń kọrin jowó lọ. Owó 10 ni mo fẹ́ gbà ó di 5. Ẹ má jẹ́ ń kọrin jowó lọ. Ẹ tí ẹ fi kan sí kí n tún kọrin 10 minutes kẹ́ tó ná mi. Akínyẹmí mi yo. Níjọ́ ta lọ ṣòkú ọmọ, ta lọ ṣòkú bàbá dàda, ọ̀gá gbogbo Christian.
Kájíkó. Àríyọ̀.
Fún mi láyọ̀, fún mi fún mi fún mi lọ́wọ́ ọmọ dàda.
Fún mi lọ́yọ̀, fún mi lọ́yọ̀
Ọmọ dáadáa.
Tìrẹ́kò ò sí nílé.
Wọ́n kó ẹ kéré.
Ọmọọba Látúnjí ò sí lọ́nà.
Wọ́n pa aṣọ ẹ̀dá.
Àlànà ọjà ò
Bá ilẹ̀ ṣe.
Ẹjẹ̀ dúró ná, mi ò rí wọn kan pé mi ò rí ṣòǹbì. Mi ò rí bàbá alú òkè o. Níjọ́ tẹ́ ẹ lọ joyè nílùú òkè, ó níye tí tíríkò ná. Tíríkò. Níjọ́ tẹ́ lọ joyè nílùú òkè o, tẹ́lẹ̀jọ̀ tún bá ìwo. Fúnra ara yín lẹ́ ròyìn fún mi. Sọ́wádìí lé ní kí n máa máa rí yín. Tó bá yá kẹ́ lọ́rọ̀ ẹnu mi máa pọ̀ jù. Ọ̀rọ̀ ẹnu ò pọ̀ ju ọ̀gá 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 Mọ́fì ẹ̀sùn mọ́ bí. Mọ́fì bá mi pọ̀gá yín. Mọ́fì bá mi pọ̀gá yín. Bàbá àlú òkè ń kọ́. Ẹ̀dọ́ náà ara mi, mo fẹ́ kí Bísọ́lá. Bísọ́lá mi bẹ́.
Bísọ́lá mi bébì.
Bísọ́lá mi bẹ́.
Bísọ́lá mi bébì.
Akínyẹmí kálukú ló ní tiẹ̀ lára.
Níbi tó fi yá òfò èèyàn ò ní ṣẹlòmíì. Láyé bí torí gbogbo apáta nìmọ́lá.
Ọmọ Akínyẹmí.
Ẹni tílẹ̀ máa bá ní bàrà o, kílẹ̀ ó má pa.
Ẹ sọ fún wọn kó sì mi gàlálà o.
Ẹ jẹ́ ká rí mú mi.
Akínyẹmí ó dẹ fún mi ní kàn sí.
Kájí.
Kájí kájí.
Kò pọ̀kẹ̀.
Kájí Haúsá.
Tókùbọ̀ Dọ́lápọ̀.
Kájí kó.
Akínyẹmí ẹ̀ẹ́dẹ̀ fún mi ní kàn sí.
Kájí kó.
Ẹgbẹ́ mọ́lì ṣàbí àgbò gbàkàlà o.
Kájí kó.
Ẹgbẹ́ mọ́lì ṣàbí àgbò gbàkàlà o. Láti Áúládà.
Láti.
Ẹgbẹ́ mọ́lì ṣàbí àgbò gbàkàlà o. Àríyọrí mò ń bọ̀ torí Ọlọ́run. Ẹjẹ́ ń gbowó kan lọ́wọ́ Akínyẹmí sí i.
Kájí akáṣọ.
Ẹ wo bàmí amúlùdùn wo lọ́wọ́ Akínyẹmí.
Bàbá
Ikú ọdún yìí ò pa ẹ́ mọ́ òwò Akíndùndùn.
Tọdún tó ń bọ̀ ò ní pa ẹ́, amúlùdùn.
Yé bá Akínyẹmí ti dé ẹjọ́ bàbá alú òkè óyá.
Wọ́n ní ẹ farabalẹ̀.
Ẹ wá ṣe bá Akínyẹmí ìṣòṣì ẹ̀wò owó Akínyẹmí. Kànáwó kò pọ̀wó tán.
Ká máa náwó kò pówó tán.
Kànáwó kò pọ̀wó tán.
Ká máa náwó kò pówó tán.
Èyí ẹ bá ṣe làwòrò yìí.
Ká máa náwó kò pówó tán.
Ìwé òkè.
Ká máa náwó kò pówó tán.
Ìwò ọmọdé òwò ọba ọmọọba tó lùmẹrẹ. Ẹnìkan máa fa wèrè lọ́yàn o.
Agbára orin lọ́wọ́ wa ló wà, lọ́wọ́ wa ló wà, lọ́wọ́ wa ló wà.
Bóyá wọ́n ṣe fẹ́ kàn jẹ́ ká sọ̀rọ̀
Jẹ́ ká sọ̀rọ̀ ẹ wá.
Àṣàbí ò mo sọ fún wọn kọ́ máa fẹ́ wọn ṣeré. Lẹ́kọ̀ọ́ ò mo wí fún wọn kọ́ máa fẹ́ wọn mi ṣeré lẹ́lẹ́. Eléwédú ò ẹlẹ́ṣin mo sọ fún wọn kọ́ máa fẹ́ wọn mi ṣeré. Ẹ̀wọ̀n mi ò dá lára o, ẹ̀wọ̀n orí mi o.
Àti sọ fún wọn kọ́ máa fẹ́ wọ́n ṣeré. Àti jẹ́ pé wọn kọ́ máa fẹ́ wọ́n ṣeré. Ẹ̀wọ̀n ò dá lára, ẹ̀wọ̀n orí mi.
Kéde sí mo wí fún wọn kọ́ máa fẹ́ wọn mi ṣeré o. Mo sọ fún wọn kájí o. Kúnlé mo sọ fún wọn kọ́ máa fẹ́ wọn mi ṣeré. Eléwédú ẹ̀wọ̀n mi ṣòro wọ̀. Ẹ wo ẹ rí i pé lójoojúmọ́ létí èmi ń pọ́n ló ń pupa. Àṣẹ tó wà ń bẹ̀ àfi kí n má sọ jáde ẹ má fẹ́ wọ́n mi ṣeré o. Yéé ìpọ̀nrí onímọ̀dàrí kan kò mọ iye ẹni òun pa lójú kan. Kúnlé ẹ̀yin bẹ̀rẹ̀ fújì lẹ́nìí.
Ẹ wá ń lọ ṣògùn torí Ṣẹ̀fíù. Àwọn tó fẹ́ lé mi bá sọ fún wọn, wọ́n á sáré gan. Èrè lẹ́sẹ̀ wọn. Ó yẹ ẹ káwọn màmí màmí tó fẹ́ràn bàmí bàmí. Ẹwà wọn màmí màmí.
Tó fẹ́ràn màmí màmí.
Gbọ̀gbọ̀rọ̀gbọ̀. Gbọ̀gbọ̀rọ̀gbọ̀ o.
Bani gbọ̀gbọ̀rọ̀gbọ̀.
Gbogbo tó lè gbọ̀ngbọ̀n o.
Gbọ̀gbọ̀rọ̀gbọ̀.
Gbọ̀gbọ̀rọ̀gbọ̀ o.
Àyíká yí gbọ̀gbọ̀rọ̀gbọ̀.
Ẹwà wọn màmí màmí.
Tó fẹ́ràn màmí màmí.
Ẹwà wọn màmí màmí.
Tó fẹ́ràn màmí màmí.
Ẹ jóná, ẹ̀rín ẹlẹ́lẹ́ ń pa mí solo. Ee. Ẹlẹ́lẹ́rò pówó ti dọ́wọ́ òun, kò dẹ̀ mọ̀ pé ohun tọ́lọ́hún ó ṣe ojú tèmi lọ. Ẹlẹ́lẹ́ o, èmi ti fẹ́ràn ẹ náà, ẹni tí ó gbà fẹ́ ẹ lọ́kàn mi kò sí. Bèrè lọ́wọ́ Lukú, ẹni táwa bá ti fẹ́ràn máa ń lówó títí ayé ni bàbá rábíà. Ifá tí mo dá o, ògúndà méje o.
Olè.
Ó.
Abojú koko.
Olè.
Ko. Ògúndábèdè.
Ṣé tìjẹ́ sì ń bẹ níjòkó? Tìjẹ́ ó ti sáyìn ìwé mi ìyànkàn Bàṣírá. Èèyàn ní tìjẹ́ ọ̀fọ̀.
Tìjẹ́ ọ̀fọ́lá.
Múlùdùn.
Kájíkó.
Tìjẹ́ ọ̀fọ̀.
Tìjẹ́ ọ̀fọ́lá.
Ẹni rẹ̀ ní tìjẹ́ lọ́dọ̀ mi o.
Ẹni dáadáa ní tìjẹ́ lọ́dọ̀ mi.
Ẹdúná tìjẹ́ ti ń gbó lórin tipẹ́, ṣùgbọ́n kò gbọ́ṣẹ́ fi kó kọrin rí. Ṣé rọ́ ni? Ó ti pẹ́ tí tìjẹ́ ti ń gbó lórin, kò ṣẹ́ríṣì olórin gan, torí pé ó mọ̀ wípé àjẹnú ẹni má bá ní dárò lólórin.
Ọmọkú ayé.
Ẹ bèrè lọ́wọ́ tí kò bí tèmi kọ́, ọmọ ọ̀dọ̀ àgbà bàbá Ràfíà. Tìjẹ́ o, tìjẹ́, àwọn kan ń lérí, àwọn kan ń bínú, ṣé kí n ṣépè fún wọn?
Má máa ṣépè mọ́ o, má máa ṣépè mọ́, má máa ṣépè mọ́ kó dá.
Ẹ kúrò lọ́nà wa, amúlùdùn ń bọ̀ o. Èèyàn jẹ́jẹ́ sí amúlùdùn. Èèyàn kádọ́sọ̀ wa amúlùdùn ń bọ̀. Amúlùdùn o, ikú ọdún yìí ò pa ẹ́ mọ́ o, amúlùdùn.
Tọdún tó ń bọ̀ ò ní pa ẹ́, amúlùdùn.
Àkànní ó ti jẹ, ikú ọdún yìí ò pa ẹ́ mọ́ ò, Tajudeen ni o.
Tọdún tó ń bọ̀ ò ní pa ẹ́, amúlùdùn.
Mo sọ fún yín wípé ẹ lọ bèrè lọ́wọ́ Tájù.